Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to
Kí àwọn tó wá fọ́ọ̀lù ìlú pẹ̀lú ìbọn lóríṣiríṣi àti bọ́ọ̀mù. Ó ní kẹ́ ẹ múra o. Àwa wòlíì dẹ̀ ti pariwo látọdún 2 kó tó di pé arákùnrin yẹn sọ bẹ́ẹ̀ wípé a rí ogun tó ń bọ̀ wá. Kí ogun yìí má bàa sì jà wá, kó má bàa lè jà wá lọ́lọ́run ṣe irú àwọn wòlíì sí ẹ̀yìn ìjọba kí ẹ lè ṣe kí ni, kẹ káràmásìkì, kẹ gbára dúró ní kíákíá láti ṣe kí ni, láti ṣọ́ àwọn ènìyàn yín.
Celestial Half Hour.
Ẹ jọ̀ọ́, ẹ má sùn o. Fulani is on the way, on the way is on the way. Wọ́n ń dà wọ́n wá, wọ́n ń kó wọn wá, wọ́n lọ ń yá wọn láti ìlú Nìjẹ́, láti Futa Jallon wọ́n ti kó wọn wá. Wọ́n ti pọ̀ báàdì àwọn forest wa, wọ́n kún bẹ̀ bámú. Wọ́n ṣe kúrò sí àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n ṣiṣẹ́ takuntakun. Lórúkọ Jésù, Olúwa dì í lé àwọn ẹ̀mí ẹ̀ ní ṣubú sọ́wọ́ ẹnikẹ́ni wọn. Hallelujah, hallelujah. Ọmọ ìgbàlà, hallelujah. Ah, for your information, wọn tí ìyàwó ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ lóyún, má tẹ̀lé wa o, má tẹ̀lé wa, à ní ìdí ẹ. Stay at home. Tàbá lọ, tàbá dé, àwọn ọba ẹ̀yà rẹ̀ bímọ. Ah.
Celestial Half Hour.
Their father said, Usman Danfodio. Ó láwọn làwọn ní gbogbo ilẹ̀ yìí. Oníṣòwò they can acquire it and take it. So, ìrìn táwọn Fúlàní rìn sí, conquest ni wọ́n wá fún. Wọ́n mean business yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Biafra, ẹ má ṣeré. Niger Delta, ẹ má ṣeré. The Middle Belt, Veterans, ẹ má ṣeré. Ẹ má sùn, ẹ jí. Ẹ lọ dira. Ẹ wò mí, èmi ti dira o. Ṣe rí àmúrè ni mo ti dìgírí. Ìwọ gbé bọ̀ ẹ̀kọ́ wá wò kó tó máa ṣẹlẹ̀. Màá wé fún ẹ̀mí. Tó bá tígà lásán, apá ẹ̀ látẹ̀yìn ni. Bàbá mi ló dè mí bẹ́ẹ̀. Amen. Ìwà má di tiẹ̀.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Àmọ̀tẹ́kùn ti wà nínú igbó. Ibẹ̀ láti ṣá àwọn. Eh? Oh yeah, ask them like that.
Dukan ku ci Gwamnati ta
Please follow them. Follow them, follow them. These are some of the things they use in collecting Okada. Once they hit. A lè bẹ̀ gbogbo ará ìgboro àti àwọn èèyàn wa tó ń ṣoko. Ẹ ṣé púpọ̀. I want to place it on record that a lot of weapons were recovered from them, locally made weapons with which they perpetrate different forms of evil. What they do is to stay in the forest and come out, attack and go back and run back deep into the forest. Over 100 of these people were loaded with trucks, two trucks, and they were about to be distributed along the forest belt of the state, starting from Ore End, Ofosu Ore End. We have profiled them and we found out that all of them, with the exception of only three, do not even know where they were being taken to. They don't have an idea. Their masters just sent them into the forest to await further directives. The governor has therefore directed that they be sent back to where they came from. Yes, there's freedom of movement in Nigeria, but you must have a purpose.
I really appreciate the governor for saying they should take them back. Or else it's a criminal thing to come without anything and enter forest to cause problem here. We appreciate the governor, we appreciate Amotekun too for taking care of them and going back where they come from.
Gbáǹkọ́gbì ìṣẹ̀lẹ̀ rèé tó wáyé nípìnlẹ̀ Ondo, níbi tí Sango Olùkóso Àyànràn Iná Ajàmámàlà ti bínú. Olùkóso jà, Sango bínú o, ọ̀pọ̀lọpọ̀ màálùú ní ààrá sán pa, ariwo ńlá bá sọ. Ìpínlẹ̀ Ondo ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé níbi tí ọ̀pọ̀lọpọ̀ màálùú ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àṣé lóòótọ́ ni pé bí kókó bá ń fẹ́ni láfẹ̀ẹ́yàn, a kì í jorí ìmàdò. Tá a bá jorí ìmàdò, àwùjọ kùmọ̀ la lè lọ. Tá a bá tún wá lọ àwùjọ kùmọ̀, ìwọ̀n ara ẹni náà ló ṣe pàtàkì. Àìmọ̀wọ̀n ara àwọn Fúlàní darandaran ló mú Ṣàngó bínú tó fi ṣàkóbá fún gbogbo àwọn màálùú tó ń yọ wọ́n lẹ́nu lágbègbè náà. Àṣé lóòótọ́ ni pé ìṣẹ̀ṣe ń bẹ, oògùn wà. Béèyàn bá wẹdò títí tí kò dẹ̀yìn, irú ẹ̀dá bẹ́ẹ̀ ṣetán láti bá ẹbọra inú omi lálejò ni. Lohun tó wáyé ní ìpínlẹ̀ Ondo lọ́jọ́ Àìkú, ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2025 tá a wà yìí, níbi tí àrá ńlá alágbára tó ya ọ̀pọ̀ lẹ́nu sán lágbègbè Orí-Ọ̀hìn ní Ìfọ̀n, ìyẹn ní ìpínlẹ̀ Ondo, níjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ohun tí àwọn àgbààgbà ìlú náà sọ ni pé àwọn Fúlàní darandaran ló ṣeé ṣe kí wọ́n ti hu ìwà ìbàjẹ́, kí wọ́n ti kọjá ààyè wọn, tí wọ́n ti gbé sàárà wọn kọjá mọ́ṣáláṣí sí orí ilẹ̀, èyí tó fà á tí àrá fi sán pa màálùú wọn. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan ń sọ wípé àrà mérìíìírí, ìṣẹ̀lẹ̀ kà sí àrà níṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tírú ìṣẹ̀lẹ̀ báyìí máa wáyé nípìnlẹ̀ Ondo. Irú ẹ̀ ti wáyé lọ́dún 2019, ṣùgbọ́n eléyìí tó ṣẹ̀ṣẹ̀ wáyé nípìnlẹ̀ Ondo yìí lọ́jọ́ Àìkú tí ń ṣe ni ní àhìhàn. Bó tilẹ̀ jẹ́ wípé kò sí ẹni tó lè fìdí èyí múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn Fúlàní darandaran ti hùwà bàjẹ́ sórí ilẹ̀ léyìí tó fà á tí Olùkóso fi bínú. Ohun tí a gbọ́ ni pé ilẹ̀ Orí-Ọ̀hìn jẹ́ ibì kan tí àwọn ẹ̀yà Ẹ̀bìrà láti ìpínlẹ̀ Kogi ti ń dáko, ṣùgbọ́n wọn kì í rí èrè oko náà kó lákòókò tó bá yẹ kí wọ́n kó èrè oko, nítorí àwọn Fúlàní afurasí tó ń fi màálùú jẹ oko náà. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú ẹ̀ tó jẹ́ olùgbé agbègbè ọ̀hún ṣàlàyé pé ó ti pẹ́ táwọn darandaran ti ń kó màálùú wọ inú oko ní Orí-Ọ̀hìn, tí wọ́n sì ń ba iṣẹ́ oko àwọn àgbẹ̀ jẹ́. Ó ní ó jọ pé ẹbọ kàǹkà tí ń kagún láyà táwọn àgbẹ̀ pèsè sórí ilẹ̀ náà ló fa àrá tó sán pa àwọn màálùú tó kù yìí. Bákan náà ni àwọn kan sọ pé àwọn àgbẹ̀ Ẹ̀bìrà kò ṣeé bá ṣe erékeré, wọn ò gba yọ̀bọ́kẹ́, bẹ́ẹ̀ wọn ò gba jòjòló bíi ti àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé wọ́n á fá wọn lórí, wọ́n á tún fọ̀dà kún fún wọn. Wọ́n ní àwọn àgbẹ̀ Ẹ̀bìrà yìí ní àwọn darandaran ti fojú wọn hàn màbo pẹ̀lú bí wọ́n ṣe ń fi ẹran jẹ oko wọn, tí wọn kì í sì rí èrè oko kó lákòókò tó bá yẹ kí wọ́n kó èrè. Àwọn àgbẹ̀ yìí la gbọ́ pé wọ́n ṣe ẹbọ láti fi Bá àwọn darandaran náà wí láti fi lè lé wọn kúrò, kí wọ́n bẹ Olúkòso lọ́wẹ̀ wípé kó dá sẹ̀ríà fún ẹnikẹ́ni tó bá wáá fi màálùú jẹ oko tí wọ́n dá. Wọ́n ní èyí ló jẹ́ káwọn Ẹ̀bìrà ṣe ìpèsè tó lè pa àwọn màálùú náà tí àwọn Fúlàní kò sì ní í lè wọbẹ̀ mọ́ nígbà tí wọ́n bá ti rí i pé màálùú wọn ti gbẹ́mìí mì. Ǹjẹ́ ẹ mọ̀ wípé alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Aláyàndé Olúṣọlá Adéyinka, sọ wípé òun lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé ààrá sán lálẹ́ ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2025 tó sì pa àwọn màálùú. Ó ní èyí wáyé nítorí òjò ńlá tó rọ̀ lọ́jọ́ náà ní nǹkan bíi aago 8:30 alẹ́. Ṣùgbọ́n ṣá, ṣé ìgbà àkọ́kọ́ tí òjò ńlá alágbára yóò rọ̀ ní ìpínlẹ̀ Ondo, pàápàá ní agbègbè yìí? Kí ló dé tí àwọn òjò bẹ́ẹ̀ ò máa sán àrá tó ń pa àwọn màálùú? Kí ló wáá dé tó jẹ́ pé àkókò yìí nírú eléyìí wáyé? Àmúwá Ọlọ́run ní ìṣẹ̀lẹ̀ náà, òun ní alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá sọ nígbà tó ṣẹlẹ̀. Ó ní DPO àgbègbè ọ̀hún, ìyẹn àgbègbè Orí Ọ̀hìn, pé àwọn olórí Fúlàní darandaran àti àwọn ọba àlàyé ibẹ̀ láti là wọ́n lóye pé àmúwá Ọlọ́run ni o, tí a kò lè sọ pé èèyàn kan ló fà á. Bákan náà ló rọ̀ wọ́n láti má ṣe fa wàhálà kankan lórí ikú àwọn màálùú náà, kí wọ́n sì má ṣe hùwà tí yóò da omi àlàáfíà ìlú náà rú. Alūkkóró ọlọ́pàá Odò ní àwọn kò rí ìṣẹ̀lẹ̀ náà bí èyí tó lè fa wàhálà o. Ó ní àwọn ọlọ́pàá ti wà nígboro láti ọ̀sẹ̀ 2 sẹ́yìn tí wọ́n sì rí i dájú pé rògbòdìyàn kankan kò ṣẹlẹ̀. Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, tí irú àrá báyìí yóò sán pa màálùú londo. Ní ọdún 2019, irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí náà ti wáyé ní ìlú Ìjàrẹ́, ìyẹn ní Òkè Ọwá ní Ìfẹ́dọ̀rẹ́, ìyẹn níjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́, níbi tí kòlóǹkà àwọn màálùú náà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Màálùú 36, 36, ní ààrá sán pa nígbà náà. Ohun táwọn ará abúlé sọ nígbà náà ni pé àwọn alálẹ̀ ló ń bínú o. Kò ju ọ̀sẹ̀ kan lọ lẹ́yìn èyí tí ààrá tún fi sán pa àwọn màálùú ní Oyinmo Quarters, ìyẹn ní Ìkàrẹ́ Àkókò, tí í ṣe olú ìlú ìjọba ìbílẹ̀ Àríwá Àkókò nípínlẹ̀ Ondo. Màálùú mẹ́jọ ní ààrá òjijì kan tún sán pa lórí òkè kan nígbà náà. Àwọn màálùú ọ̀hún ń jẹko ní lásìkò tí ààrá ń sán tó sì pa wọ́n. Ẹsẹ̀kẹsẹ̀ ni àwọn Fúlàní tó dà wọ́n lọ síbẹ̀ sì fẹsẹ̀ fẹ́ ẹ. Ṣùgbọ́n èyí tó wáyé ní Ìjàrẹ́ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ nípínlẹ̀ Ondo lọ́dún 2019 jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ darandaran yìí ni wọ́n da ẹran lọ sí òkè kan tó jẹ́ òkè tí wọ́n yà sọ́tọ̀ láti máa fi ṣe ìṣẹ̀ṣe. Wọ́n ní òkè yìí ni àwọn ọba àlàyé tó ń dádé máa ń kọ́kọ́ lọ forí balẹ̀ kó tóó di pé wọ́n gbadé. Bákan náà ní àlàyé tí àwọn èèyàn tún ṣe nígbà náà tó tẹ̀ wá lọ́wọ́ jẹ́ kó di mímọ̀ wípé wọ́n máa ń lọ sí òkè yìí láti lọ́ọ́ bọ́ ni, tó dẹ̀ lójú àwọn tó ní láti lọ sí òkè yìí, èèyàn lásán ò lè lọ. Lára àwọn tó lè dé orí òkè yìí ní ọba ìlú Ìjàrẹ́, ìyẹn ọba ìlú Òkè Ọwá níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, àti obìnrin tí kò tí ì mọ ọkùnrin. Àlàyé kíkún rèé lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wáyé lọ́dún 2019, níbi tí ọba aládé ọ̀hún ti ṣàlàyé ohun tó fà á tí ààrá fi sán pa àwọn màálùú tí wọ́n tó 36, 36 níye. Ẹ gbọ́ síwájú.
Where the cattle died, that is the place we call Owa, normally visited once in a year by the Olujare. The innermost part of the cave is where he stays for a day when he goes into seclusion, performing some traditional rites there. So no individual is allowed to go to that place. It has happened, and at our own hand, we regard it as an act of God for which nobody can be queried.
Lẹ́yìn ọdún 6 ní eléyìí tó wáyé lọ́jọ́ Àìkú, ọjọ́ 6 ọdún 2025 ní oṣù kẹrin tún wáyé. Màálùú mẹ́fà ní ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ṣubú lulẹ̀, wọ́n sì kú. Ohun tó fà á tí wọ́n fi kú náà kò yé ẹnikẹ́ni, ṣùgbọ́n kété tí ààrá sán ní àwọn màálùú náà wọ́ kú. Èyí ń tọ́ka sí wípé súnmisúnmi lọ́rọ̀ àwọn Fúlàní ti fẹ́ sún kògiri.
Bó tilẹ̀ jẹ́ pé a ò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀ báwọn kan ṣe ń sọ pé ẹbọ ńlá táwọn ẹ̀yà kan tí wọ́n jẹ́ àgbẹ̀ ṣe, òun náà ló rú tó sì fín tẹ́bọ dà, tó wáá di wípé ẹbọ tó dájúlé ọ̀run pé ìbínú Olúkòso wáyé sórí àwọn tó ń yọ wọ́n lẹ́nu. Ǹjẹ́ ẹ rò pé gbígbérú ìgbésẹ̀ báyìí láwọn ìpínlẹ̀ tó kù nílẹ̀ káàárọ̀-oòjíire, ṣé yóò túbọ̀ ṣe ìrànlọ́wọ́ láti dẹ́kun bí àwọn Fúlàní ṣe ń yọ àwọn àgbẹ̀ lẹ́nu? Bí àwọn àgbẹ̀ bá wá gbérú ìgbésẹ̀ yìí, ṣé kò ní í fa jọ̀gọ̀dì? Ṣé kò ní í dogun dọdẹ? Ṣé kò ní í dariwo níbéèrè táwọn èèyàn ń béèrè? Bó tilẹ̀ jẹ́ wípé ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ní kàyéfì, torí ọ̀pọ̀ tí ò tí ì gbọ́ irú ìṣẹ̀lẹ̀ báyìí rí ni wọ́n ń wò ó pé ṣó ṣeé ṣe kí màálùú kú ṣá láì ṣe pé wọ́n jẹ májèlé. Ṣùgbọ́n èyí ti wáyé, ó sì ti rí bẹ́ẹ̀ tí àwọn ọlọ́pàá náà sì ti fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n tí wọn kò sọ ní pàtó wípé agbára ìṣẹ̀ṣe ló dáhùn lára àwọn màálùú ọ̀hún. Kí wàá ní ìgbésẹ̀ táwọn tí wọ́n jẹ́ darandaran tí wọ́n jẹ́ ẹ̀yà Fúlàní ní ìpínlẹ̀ náà fẹ́ gbé lórí ọ̀rọ̀ yìí? Bó tilẹ̀ jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá ti sọ wípé kò gbọ́dọ̀ sí ìgbésẹ̀ kankan nítorí àmúwá Ọlọ́run ni. Àmọ́ ṣá, àwọn kan sọ pé ọ̀rọ̀ wùrùnwùrùn inú ẹlẹ́dẹ̀ ló ń gbé, kò sóhunkóhun tí wọ́n fẹ́ ṣe. Bákan náà, tí ẹ̀ bá gbàgbé pé àwọn Fúlàní darandaran yìí ló ń yọ àwọn èèyàn lẹ́nu lápá àríwá ìpínlẹ̀ Àkúrẹ́, lápá àríwá ìlú Àkúrẹ́, tí wọn ò sì tí ì róhunkóhun ṣe sí i. Ó fẹ́ẹ́ dàbí ẹni pé irú ìgbésẹ̀ báyìí yóò túbọ̀ mú kí ètò ààbò tó gbópọn wà. Ó dàbí ẹni pé àwọn àgbẹ̀ wa ti ń jí gìrì lójú oorun láti gbara wọn sílẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní tó ń kó bá wọn, tó ń yọ wọ́n lẹ́nu, tó sì ń ṣàkóbá fèrè oko wọn. Èyí tó wáyé ní ìpínlẹ̀ Ondo la rí la mú wá fún yín. Ṣùgbọ́n ṣá, àwọn ìpínlẹ̀ míì náà ó ṣeé ṣe kí wọ́n wo àwòkọ́ṣe eléyìí láti lo ọgbọ́n inú wọn àti agbára tòun ìṣẹ̀ṣe tí Elédùà jíǹkí ilẹ̀ Yorùbá láti fi gba ara wọn lọ́wọ́ àwọn ẹṣin-ò-kọkú afurasí Fúlàní darandaran tí wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ìpalára fún wọn, tí wọ́n ń fẹran jẹko wọn. Ǹjẹ́ ẹ rò pé gbígbé ìgbésẹ̀ tá a ti ń pariwo látijọ́ yìí lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe yóò tún mú ojútùú àti ọ̀nà àbáyọ bá àìsí ètò ààbò tó ń fín wa lápè nílẹ̀ Yorùbá? Bó bá rí bẹ́ẹ̀, ìpèníjà rèé àti àkíyèsí ńlá fáwọn ọba aláyé ilẹ̀ Nàìjíríà, pàápàá nílẹ̀ káàárọ̀-oòjíire, láti gbé ìgbésẹ̀ tó láàmìlàaka lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ̀yin náà láǹfààní láti sọ èrò àtojú ìwòye yín lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Hallelujah. Ọmọ ìgbàlà ké hallelujah. Orin hallelujah kò ní dágbére fún wa.
Àmín Jésù.
Ohun bí ọpẹ́ bí ọpẹ́ kò ní jìnnà sí wa.
Àmín Jésù.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ọlọ́run ọ̀kan ṣoṣo ìjìnlẹ̀ ìfẹ́. Ọba tí ayé ń sọ nípa rẹ̀ tí kò yípo padà. Ológo dídán ọba kan ṣoṣo táyé kò lè ṣí ní ìdí. Mo wí lẹ́ẹ̀kan sí pé ọpẹ́ ọlá ìyìn ògo ní forúkọ mímọ́ rẹ̀. Ẹnu ọpẹ́ wa ò ní pàpà sán. Ẹnu ìyìn wa ò mà ní kan o. Ah, ohun rere ni láti máa yin orúkọ rẹ̀ bàbá. Láti máa kọrin sórúkọ rẹ̀ ọ̀gá ògo. Ohun rere ni láti máa fògo f'Olúwa. Ohun rere ni láti máa yin orúkọ rẹ̀ o. Bí gbogbo irun orí mi tilẹ̀ já o, kò tó láti fìyìn fọlọ́run ara ẹ̀ gan. Ẹnu ọpẹ́ wa ò ní pẹ̀ kan.
Jésù.
Inú mi dùn nígbà tí mo gbọ́ wípé ẹ jẹ́ kí a lọ sí ilé Olúwa. Lónìí,
Ọ̀pọ̀lọpọ̀ ní kò rí tọlọ́run rò. Ọ̀pọ̀lọpọ̀ adarí hurun ní kò rí tàdániwáyé rò mọ́. Láì kò mọ̀ wípé bó o fẹ́ bó o kọ̀, ó kúrò nínú ayé yìí torí ìpè yóò dún. Nígbà tí ìpè bá dún, aha, níbo lọ́wọ́ fojú sí? Arákùnrin, arábìnrin, arákùnrin mi, arábìnrin mi, oh my God, torí gbàgbọ́ wa, ó yẹ ká wá sí rò. Mi mọ́ bí tó wà. Ah. Ìwọ arákùnrin mi, arábìnrin mi, ọmọdé àti àgbà. Ṣé ilé ayé òṣì yìí, òní rẹ̀ wà láyà bẹ́ẹ̀ ni pé òní kúrò nínú rẹ̀. Ha! Wo àwọn alágbára ayé, àwọn alákíkanjú ènìyàn, tá a bí bí a ṣe ń bí obìnrin ṣe ń bí ènìyàn. Tó ti ní ayé wá gbogbo agbára tí ń bẹ ní ibi gbogbo, wọ́n kó jọ sínú èdè ìṣàbò ara wọn. Nígbà tí senior brother wọn dé, àní ẹ̀mí ṣe ikú. Nígbà tó wá béèrè ọjọ́ lọ́wọ́ wọn, tó béèrè ìgbà àti àkókò, wọ́n di aláìríwí. Ha! Arákùnrin mi, arábìnrin mi, torí gbàgbọ́ wa, ó yẹ ká wá sí rò. Àwọn mi kò fi bá sí ilé ẹ̀. Arákùnrin mi, arábìnrin mi, nítorí gbàgbọ́ wa, ó yẹ ká wá sí rò. Ṣé torí ọ̀rọ̀ ayé yìí òun ló ṣe fa ẹ̀gbọ́n rẹ̀ àbí àbúrò rẹ̀, ọmọ rẹ̀, bàbá rẹ̀ kalẹ̀ fún pípa? Ṣé nítorí ohun tó máa jẹ, tó máa mú, àti ohun tó máa dà, tó máa jẹ láyé, òun ló ṣe gbàgbé pé wò ó, ibì kan bọ̀ tí èmi àti rẹ̀ yóò lọ, tí a ó ti pè wọ́n pé wò ó, nínú ayé, ṣíwọ́ iṣẹ́ rẹ̀, máa bọ̀ mọ́? Celestial ṣaláì sọ fún ọ wípé, aha, kí la ó wí, kí la ó sọ, kí la ó wí, kí la ó sọ? Ìjọ mímọ́, kí la ó sọ? Gbàtí bàbá bá pè ọ́, ọmọ mi, pé ọmọ sí wọn kò máa bọ̀ wá. Wá sí lórí iṣẹ́ ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ní ká kí wọ́n tàbí mọ́. A pè ọ́ ní ẹsẹ̀ kò péjì. Wàá bá alágbára oníkùnmọ́ ni wàá bá pàdé. Ní ìgboro tí wọn kò lérò, wàá bá pàdé. Á bèrè tí ṣe iṣẹ́ rẹ̀. Á bèrè ọ̀nà rẹ̀, á bèrè èrò rẹ̀. Sẹ̀lẹ̀ wípé kí ni ayọ̀ rẹ̀ nígbà tí Jésù pè ọ́? Kí ni ayọ̀ rẹ̀? Ìyá jọ̀wọ́ sọ fún mi. Oh, kí ni ayọ̀ rẹ̀ nígbà tí Jésù pè ọ́? Oh, ayọ̀, oh, ayọ̀ ní tèmi. Ṣebí wọn ló mọ̀ pé ayọ̀ ni? Aha. Ìbádọ́rẹ̀ kò sí ṣe ayọ̀ yẹn sílẹ̀. So nínú ayé yìí, nígbà tí iṣẹ́ rẹ̀ bá tán, torí iṣẹ́ gbogbo yóò tán. Hallelujah. A ó mú iṣẹ́ gbogbo wá síbi ìpamọ́ àti òpin. Nígbà tí a bá béèrè lọ́wọ́ rẹ iṣẹ́ tó gbélé ayé ṣe, àwa ní mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́, ìbá ṣe pé o mọ̀, ọba ti ṣe dáradára. Ohun kékeré la fi ọ́ ṣe olórí lé lórí. O ò lè ṣe olóòótọ́ nínú rẹ̀.
Tó pọ̀. Ìrọ̀ ọlọ́rọ̀ àti olówó ayé yìí. Mo fẹ́ kó mọ̀ lónìí wípé iṣẹ́ gbogbo yóò tán. Tó bá tẹ̀ wá díẹ̀, ìwọ tí ẹ bèrè great grandfather ẹ àti great grandmommy ẹ gbọ́dọ̀ wà. Ẹ̀yà kéékèèké yẹn sì lè ní wọn. Ṣùgbọ́n àwọn tó ti dàgbà láti kọjá 50, bèrè great grandfather ẹ náà gbọ́dọ̀ wà. Ẹ̀yin tẹ́tẹ̀ tí wọ 40, tẹ́tẹ̀ wọ 30 years, ẹ bèrè great grandfather yín níbo ló wà, great grandfather. Torí náà, tó bá lọ́wọ́ má gbàgbọ́ lọ́rùn, tó bá lọ́lá má gbàgbé Kristi, tó bá lówó má gbàgbọ́ lọ́rùn, tó bá lọ́lá má gbàgbé Jésù. Torí bí kú bá ti rún ikọ̀ wá, gbogbo lálá lágbà ṣe tán. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ̀gbọ̀n. Bí kú bá ti rún ikọ̀ wá, gbogbo lálá lágbà ṣe tán o. Ah, gbogbo lálá lágbà ṣe tán tí kò bá ti rún ikọ̀ wá.
Ìbádàrà kó máa múra sílẹ̀. Kó o ṣòtítọ́, kó o ṣòdodo nínú ohun tá a gbé sí ìkáwọ́ rẹ̀. Local chairman. Ìbádàrà kó kí òtítọ́ mú kó ṣe dọjọ́ ikú. Gbogbo ẹ̀ ló máa give account of. Wọ́n jẹ́ títí autonomy fún ẹ̀ sìn. You are now autonomous, autonomous ti wà, àbí? Wọ́n ní kò má sí lábẹ́ abẹ́ gómìnà mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a rí pé gómìnà ló kówó jẹ. Buhari gbà tó wá ṣe commission Oṣòdì terminal tó wà níbẹ̀. Ó ní we heard that when we disburse ₦300 million to local government, the governor will call you into the room, his inner room. Agbé memo jáde, internal memo. A kó 200,000, 200 million sábẹ́. A release 100 million fún ọ kó lọ fi ṣe local government. Aya jẹ wọn á jẹ. Ọ̀rẹ́ àtàrà yóò yẹ wọ́n. A fẹ́ ṣe party ní local government. Aha! A ti kówó lọ, àrówó fi ṣọ̀nà. Gbogbo ọ̀nà wá rí paruparu rí kúkúkúkú. Aláboyún oṣù kan kò gbọ́dọ̀ gọ̀kadà kọjá, ó dogun, oyún ajábọ́. Tinubu ti wá ṣe é sìn, ó ti gbé autonomous wá. You are now autonomous. Gbogbo 300 million yẹn, wọ́n tẹ̀ gbọ́ pé 600 million ló disburse láìpẹ́ yìí. Mo ti expect káwọn tractor ti máa dé rí ọ̀dọ̀ mi ń bí.
Ẹ̀yin kò kúkú yín síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Ẹ̀yin ẹ má kó tractor wá. Kẹ́ tó da òkúta sójú ọ̀nà bẹ́ẹ̀ ṣe dá lọ́jọ́ yẹn tí gbogbo mọ́tò mi bàjẹ́. Kì í sì ṣe tẹ̀mí nìkan, tí gbogbo olùgbé ìlú yìí ni.
Local chairman mọ̀ mí náà, ó mọ bí tí mò ń gbé, ó mọ bí bẹ́ẹ̀ ṣe deteriorate sí àti kékékéké. Àwọn òye bóyá ẹ ṣe, bóyá ẹ ṣe ká tó mọ̀rọ̀ yín lọ sọ́dọ̀ náà.
Gómìnà Sanwó-Olú, mímẹ́ nìkan tó máa gbé Sanwó-Olú ṣèwọ̀n tó lè ṣe, ó ṣe o, omi ló pọ̀ jọ lọ, ó ṣe níbo kíbẹ̀. Hallelujah.
Hallelujah.
Ẹ má ṣiṣẹ́ yín láròójú ṣe, ẹ ṣe bó ṣe tọ́, ẹ ṣe bó ṣe yẹ. Àwọn ọ̀nà màá dúpẹ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Sanwó-Olú gidigidi sí i torí ó gbìyànjú. Wọ́n ní mo gba àbíkọ́ kọjá lọ́nà, wọ́n pè bẹ̀ ní gbẹ̀rígbẹ̀. Ìyànà kan wà máa bá níbẹ̀ bẹ́ẹ̀, ìyànà yẹn lọ sí gbẹ̀rígbẹ̀ báyìí, ìkan náà tún lọ sí níbo ló ń pè ló yẹ o, Ìjẹ̀dẹ̀, yes. Nígbà tí mo máa padà lọ́gbà ó yẹ mo mọ̀mọ́ lọ́gbà bẹ́ẹ̀ o, kí lè mọ̀ bóyá ariwo tí mo pa lọ́yọ̀ yẹn, bóyá Sanwó-Olú gbọ́. Sanwó-Olú gbọ́ o, ó gbọ́ o. Mọ̀rin tó ti ṣe kí ni wọ́n ti ṣe ọ̀nà gbẹ̀rígbẹ̀ lọ In fact, tí mo fi gba bẹ̀ jáde sí Tọ́kì, tí mo lọ sí ìlú Jésù, Ondo State lọ́jọ́ yẹn, amen. Mo rí pé ọlọ́mọ yẹn ti tẹ́ lọ. Sanwó-Olú, á dára fún ẹ. Ò ní ṣubú dànù. Orí ọ̀fẹ́ Ọlọ́run á bá ọ gbé. Bí mo ṣe pariwo tí wọ́n tó ní òfẹ́ kéèyàn Ọlọ́run yìí pariwo lásán tó sì ṣe gbogbo tó kù díẹ̀ nínú ìrìnàjò rẹ, Olúwa ṣe láṣeyọrí.
Àmín Jésù.
Àwọn ìlú tó wá kù, ẹ ṣe kó dára o. Àwọn àgbègbè tó kù, ẹ àwọn local government chairman, ẹ pè wọ́n. Ẹ̀yin local government chairman, ẹ wọ́n ti dọwọ́ yín sí o. Ayé ti di tiyín bíi ti gómìnà ìlú mi lọ́hùn, Ayédatiwa. Ẹ mọ́ bọ̀ etí ìdẹ́bẹ̀ o. Ayédatiwa pàápàá wọ́n lóko tí fẹ́ kó wọn lọ pa l'Ondo State. Ayédatiwa tiẹ̀ orí mi sàn. Ayé ti da tiẹ̀. Mo rí fọ́nrán ẹ̀ kan o nílùú òyìnbó níbi tí eyeglass ẹ ti bọ́lẹ̀ tó ti bọ́ àti pàtó rí bẹ́ẹ̀, eyeglass ẹ já bọ́lẹ̀, mo bẹ̀rẹ̀ sí mu lágbájá bẹ̀rẹ̀ sí fà ẹ́ lẹ́yìn. Mo rí o ń gbé e sáyé. Àwọn mẹ́rin ló fìbọn pa AK-47 tí Fúlàní pa l'Ondo State níjẹta, ìyẹn níjẹrin. Nígbà tó tó ìjẹta, wọ́n tó pa àwọn mẹ́rin àkọ́kọ́ yẹn, àwọn mẹ́rin, ẹnìkan kó tó ní hospital, àwọn kó jẹ́ márùn-ún. Ayédatiẹ l'Ondo State, ìbádọ́ra kò tètè jí gírí. Your predecessor Akérèdọ́lù gbìyànjú, ó ṣọkùnrin takuntakun, ó fún àwọn Àmọ̀tẹ́kùn bóun tẹ̀ fẹ́ gbà fún because of his status àti kó sọ pé wọ́n mọ ọkọ lòun. Àdúgbò lọ́wọ́ Ọlọ́run sì AIT ìgbéjáde láàárọ̀ yìí gbogbo 114 armed bandits ni wọ́n kó ọ̀mù forest wa tó kó jáde orí wọn wà láì rẹ̀ máa ń gbé fẹ́yìn oníwèé ìròyìn kí ẹ tó tẹ̀ mọ́ wọn létí kan rí láìpẹ́ yìí. Celestia tó kọrin wípé ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ kan. Hey! Sátánì kiri fún tìjú èmi fẹ́ tún kọ́. Ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ kan. Nàìjíríà Fúlàní kiri pẹ̀lú ẹ̀rọ àti bọ́n. Ọmọ Yorùbá tètè múra kí wọ́n máa bá gba ilẹ̀ rẹ̀ tán. Hallelujah.
Hallelujah.
Sẹ̀lẹ̀ sọ wípé ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ kan. Sátánì kiri fún ìtìjú. Rúkèrúdò àjàkálẹ̀ àrùn. Hey! Àti pọ́njú ti sùn mọ́ ayé. The book of Isaiah 24 verse 4. Ó ní ilẹ̀ ń ṣọ̀fọ̀, ó sì ń sá. Hey! Ayé ń rùn, ó sì ń sá. Àwọn ẹni gíga, ilẹ̀ ń jòrò. Oh my God. Kí ni mission nígbà táwọn àgbà àgbà Àmọ̀tẹ́kùn tó mú àwọn èèyàn tí mo sọ yìí? Wọ́n ní they were say they don't even have the knowledge of where they were taking them to. Wọ́n kò rán wọn sínú mọ́tò inú ọkọ̀ ńlá truck. Wọ́n kó wọn wá sínú kíni aginjù wa. They are now waiting for the next instruction to strike. Nígbà tó bá kó wọn débẹ̀ tán, wọ́n á máa fi chopper helicopter, wọ́n máa fi kó ìbọn AK AK-47 àbí AK-45, AK-47, wọ́n máa kó wá fún wọn. Tó bá yá wá fún wọn ní instruction pé you strike. Central Bank governors deputy nígbà ayé wọn, ó ní nǹkan tó ń gbọ́ nínú tape wọn ni wípé wọ́n máa fi nínú forest wa ní South West, South East níbí. Wọ́n á wá pa àwọn ènìyàn lóko, wọ́n á pa wọ́n nípakúpa, wọ́n á darí wọn bọ̀ sí ìlú kí àwọn tó wá fọ́lù ìlú pẹ̀lú ìbọn lóríṣiríṣi àti bọ́ọ̀mù. Ó ní kẹ́ ẹ
Múra o. Àwa wòlíì dẹ̀ ti pariwo látọdún 2 kó tó di pé arákùnrin yẹn sọ bẹ́ẹ̀ wípé a rí ogun tó ń bọ̀ wá. Kí ogun yìí má bàa sí jà wá, kó má bàa lè jà wá lọ́lọ́run ṣe rán àwọn wòlíì sí ẹ̀yin ìjọba kí ẹ lè ṣe kí ni, kẹ káràmásìkì, kẹ mára dúró ní kíákíá láti ṣe kí ni, láti ṣọ́ àwọn ènìyàn yín. Hallelujah o.
Hallelujah.
Ilẹ̀ pẹ̀lú di àìmọ́ ní abẹ́ àwọn tí ń gbé inú rẹ̀, nítorí wọ́n ti rú òfin, wọ́n pa ìlànà dà, wọ́n dá májẹ̀mú ayérayé. Their father said, ìyẹn ní Dan Usman Dan Fodio, ó láwọn làwọn ní gbogbo ilẹ̀ yìí. Oníṣòwò they can acquire it and take it. So ìrìn tí àwọn Fúlàní rìn sí, conquest ni wọ́n wá fún. Wọ́n mean business yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Biafra, ẹ má ṣeré. Niger Delta, ẹ má ṣeré. The Middle Belt Belters, ẹ má ṣeré. Ẹ má sùn, ẹ jí, ẹ lọ dira. Ẹ wò mí, èmi ti dira o. Ṣẹ̀rí àmúrè mi, mo ti dìgírí. Ìwọ gbé bọ̀ ẹ̀kọ́ wá wò kó tó máa ṣẹlẹ̀. Màá wò èfó ẹ̀mí. Tó bá tírígà lásán, apá ẹ̀ látẹ̀yìn ni. Bàbá mi ló dè mí bẹ́ẹ̀. Amen. Ìwà má di tiẹ̀. Ẹlẹ́sìn, ìwà má di tiẹ̀. Ẹ̀yin ọmọ ìjọ, ẹ lọ di tiyín, ẹ lọ dira. Fúlàní ẹ kì í gbọ́, kì í gbà ní. Àbí Bíbélì ò sọ bẹ́ẹ̀? Bíbélì ní láti ìlú North ni ogun yóò ti bẹ́ sílẹ̀. Ṣé mi kà á fún yín? Ẹ̀hẹ́n. Ìwé wọn ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní láti ìlú North wá, from the northern part of the nation, òun ní ogun wàhálà, ogun yóò ti bẹ́ sílẹ̀. They will come up with their bows and their arrows, with their guns. Òun lẹ ti rí wọ̀nyí. So this systemic killing they are coming for, we will say no to it. Gbogbo ẹ̀yin èyí tó jẹ́ akin, ẹ̀yin tó kì í ṣojo nínú iṣẹ́ Olúwa, ẹ ti ṣe kí ni, ẹ pè mí. We must have a formidable word force and forces that will combat against this menace. If the government are tired of doing that, you will guide your territory. I will need to guide my territory. We need to guide our territory. And that's about that. Ẹ lọ sínú ìwé mímọ́. Isaiah 25, I mean 24 verse 21. Yóò sì ṣe ní ọjọ́ náà, Olúwa yóò bẹ ogun àwọn ẹni gíga nì ní ibi gíga wò àti àwọn ọba ayé ní ayé. A ó sì kó wọn jọ pọ̀ bí a ti kó ará túbú jọ sínú ihò. A ó tì wọ́n sínú túbú lẹ́yìn ọjọ́ púpọ̀ ni a ó sì bẹ̀ wọ́n wò. Yes, Isaiah 10 verse 4, Isaiah 42 verse 7 and verse 22. About Exodus 23 and 28 verse 8, wọ́n náà sọ bẹ́ẹ̀. Now, nígbà náà ni a ó dààmú òṣùpá, ojú yóò sì kì í ṣe òṣùpá tó ń kọrin o. Hallelujah. Nígbà náà ni ojú yóò sì ti oòrùn nígbà tí Olúwa àwọn ọmọ ogun yóò jọba ní òkè Síónì àti ní Jerúsálẹ́mù, ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Biafra, ilẹ̀ náà Niger Delta. Ògo yóò sì wà níwájú àwọn alágbára rẹ̀. Mo gbàdúrà, Olúwa yóò ró ọ ní agbára. Ẹ̀mí mọ́ yóò ró ọ ní agbára. Àṣẹ agbára ẹ̀mí mọ́ yóò wọ inú ayé rẹ lọ. Ẹ mọ̀ pé agbára ẹ̀mí mọ́ máa ń ṣiṣẹ́ ìyanu ni. Tí ẹni pé mo bá dání bá wà lọ́wọ́ yẹn, ìwọ tó lé agbára ẹ̀mí mímọ́ tó bá wà ń bí, tó bá yìn, atẹ́gùn á dẹ̀ gbé ìbọn yẹn lọ síbi mi. Àfi tí ẹ̀mí náà bá sí lára ẹ̀. Tètè fẹ̀mí mọ́ ṣe àkóso ayé rẹ lọ dira. Amen. Fi ẹ̀mí mímọ́ dira. Ó bá dira pẹ̀lú ẹ̀mí mímọ́, ó léwu.
Mo fẹ́ pé àwọn gómìnà wa ń sìn. Mo fẹ́ gbé oyin sórí láti lọ bá àwọn amúgbó wọ̀nyẹn. Gbogbo rẹ tó bá ní agbára àti ipá láti tẹ̀lé mi, jẹ́ kí n tètè mọ̀. Ẹ kó ara yín jọ pọ̀, kẹ́ ṣe database yín. Jẹ́ kí n ní phone number yín àti àdírẹ́sì yín lọ́wọ́. Torí pé màá sọ date mo fẹ́ jáde fún yín kí a lè jùmọ̀ tẹ̀síwájú. Ṣùgbọ́n èmi á ti wà nínú aginjù yẹn kẹ́yìn tó bá bá mi lọ́hùn. Màá ti wà lọ́hùn. Màá kàn fún yín directives ní bẹ́ẹ̀ ṣe máa rìn. Màá bá mi. Bẹ́ẹ̀ mi ṣe ń lọ náà rẹ o. Kọ́kọ́ má dààmú rẹ mí ní amen. Ṣùgbọ́n ẹni bá kò mí lọ́nà, ó tán. Ìyẹn ní Fádèyí olóró sọ pé ẹni kò mọ̀, ẹni mọ̀ ó sì ṣe kí ni kòkó. So máa announce date yẹn láìpẹ́ yìí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin warriors pátápátá, máa announce date yẹn. Máa contact Alàgbà Sunday Igboho àti àwọn bàbá Akíntóyè, wọ́n lè mọ time tí mo fẹ́ jáde lọ. I want to comb the whole Yorùbá land forest. Amen. Alàgbà, ṣé wàá tẹ̀lé mi?
Sure, sir.
Very good. Amen. Rí àwọn ojú wọn yóò lè lọ. Ó ti wú rárá rárá pé kí n má lọ bí má gbójú nínú ọbẹ̀ jáde.
Àwọn èèyàn, sir.
Hallelujah. Àwọn obìnrin bíi Deborah náà wà ṣáájú ogun nígbà wọn ni a máa kó wọn pẹ̀lú wọn. Èmi kàn máa live by example ní kẹ́ mọ̀ pé yes, pé mo tó bàbá ṣùgbọ́n yẹn mi ò kàn sọ̀rọ̀ for nothing. Yes. Ìwọ tó bá ṣe tán pé aago mi, ó jẹ́ kí n mọ̀, àjọ máa lọ ni. Lórúkọ Jésù, èmi àti rẹ ànírà rẹ̀ sá. Àní bọ́ sínú ewu. Ìdààmú òní dé bá wa o. Ẹ jọ, ẹ má sùn o. Fulani is on the way, on the way, is on the way. Wọ́n ń dà wọ́n wá, wọ́n ń kó wọn wá, wọ́n lọ ń yá wọn láti ìlú Niger, láti Futa Jallon, wọ́n ti kó wọn wá. Wọ́n ti pọ̀ báàdì àwọn forest wa, wọ́n kún bẹ̀ bámú. Wọ́n ṣe kúrò sí àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n ṣiṣẹ́ takuntakun. Lórúkọ Jésù, Olúwa dì yín ní àmùrè ẹ̀mí. Ẹ̀ ní ṣubú sọ́wọ́ ẹnikẹ́ni wọn. Hallelujah. Hallelujah. Ọmọ ìgbàlà, hallelujah. Ah, for your information, wọn tí ìyàwó ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ lóyún, má tẹ̀lé wa o. Má tẹ̀lé wa, a ní ìdí ẹ. Stay at home. Tàbá lọ tàbá dé, àwọn bá ìyá rẹ̀ bímọ. Ah, gbogbo àwa tó ń wojú Olúwa fún oríire kan àti ìkejì, mo gbàdúrà fún yín lórúkọ Jésù. Olúwa yóò dá yín lóhùn. Ẹ̀mí Mímọ́ yóò ṣiṣẹ́ yín láṣeyọrí. Ẹ ó rí àánú gbà, ẹ ó rí ojú rere Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ó wà nílé tí ara yín kò dá, Olúwa dáwọ́ àlàáfíà lé yín. Á fún yín ní ìwòsàn pípé. Ẹ ó rí àánú gbà o. Inú mi máa ṣe ń dùn bí ìjọ ṣe rí báyìí lẹ́nu yìí. Bí kò ṣe sí èrò púpọ̀ nínú ìjọ lénìí, ó indicate pé àdúrà wa ń gbà lórí òkè. Amen. Olúkúlùkù ti ríṣẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Gbogbo àwa tí ò tí, àwa tó dẹ̀ wà níbí, àwa òṣìṣẹ́ Olúwa ló wà níbí. Alàgbà, iṣẹ́ ló gbé yín débí, iṣẹ́ náà lẹ sì ń ṣe lọ lọ́wọ́, àbí?
Yes, sir.
Ẹ̀hẹ́n. So gbogbo ẹ̀yin tí ò tí ì níṣẹ́, ẹ̀yin ọmọléèwé lẹ́yìn, lórúkọ Jésù, God will fix you up in Jesus' name. So gbogbo ẹ̀yin ìyá wa tó jẹ́ òṣìṣẹ́ Olúwa, ẹ ò ní ṣàṣetì láyé.
Àmín Jésù.
So inú mi máa ń dùn gbà mìíràn. Ìyẹn mo sọ pé inú mi dùn nígbà tí mo gbọ́ wípé ẹ jẹ́ kí a lọ sílé Olúwa. Tí n bá dé church mi, tí mo bá èrò bá mú, ó máa ń kọ mí lómi pé, ah, sólùṣọ́ yìí ṣiṣẹ́ sá, sáwọn wòlíì tó wà mí ṣiṣẹ́ sá. Bí ó bá jẹ́ ayé tó bàjẹ́, orílẹ̀-èdè tó bàjẹ́, go to abroad, you won't find anybody at home during the working hour. Wọ́n gba mi kan kọjá ní Ìkòròdú bẹ́ẹ̀ lọ́jọ́ kan, mo bá wọn, wọ́n kúnú church bámú, wọ́n bẹ̀rẹ̀ sí ṣèsọjí lọ́jọ́
Mo ní ta ló rán yín? Àìríṣe ló fà á. Lẹ́fìrí tí church kún bá mú àìrọ́nà kan yà sí òun ni. So when I see the church during the working hours tó bá wà scanty, inú mi máa ń dùn ní pé wá, Ọlọ́run gbàdúrà. Gbogbo iṣẹ́ tọ́lọ́run ti fi fún àwọn ọmọ náà, àwọn ọmọ Ọlọ́run náà, lórúkọ Jésù, èṣù ní ìbàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Bàbá wa lè tó wá jókòó lé tó gbọ́ kúrò òjò tó lójó máa pa òun torí pé ó jẹ́ tissue paper. Yóò wá sí church wá sẹ̀sìn fọlọ́run, Ọlọ́run máa mú láti inú ilé lọ. Àbàwọn tí ò wọlé nìkan, lórúkọ Jésù Kristi, orí ọ̀fẹ́ Olúwa yóò máa bá yín gbé. Ayọ̀ ìgbàlà rẹ̀ yóò jẹ́ ìpín yín. Jésù Olúwa wa. Àmín.
Celestial Half Hour TV na we be the best information carrier.